Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ọkùnrin kan, ṣé kò ṣe pé nǹkan tí ń ṣe yín? Ṣé ẹ gbádùn? Eré kí lajá yín fẹ́ máa bẹ́kùn ṣe? Wípé obìnrin àtọkùnrin, my best friend, obìnrin kìíní kan kìnìkan, irọ́ ló bá dé, ẹ máa padà dóra yín ni. Mi ní kẹ́ má ṣọ̀rẹ́ bọ̀, ọ̀rẹ́ yóò gbọ́dọ̀ jẹ́ wọléwọ̀de jù débi wípé nínú matrimonial home ẹ wà ní ọ̀rẹ́ obìnrin tí òun ṣe ọ̀rẹ́ ọkùnrin, àmì tí òun ṣe ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ọ̀rẹ́ obìnrin ni, kò ní relationship pẹ̀lú ìyàwó ẹ̀, wá dẹ̀ máa invite ẹ̀ sínú ilé. Ṣẹ́yìn lè gbàrú ẹ̀? Ẹ máa pe ọ̀rẹ́ yín tẹ́ pè lọ́rẹ́ yín lórí fídíò obìnrin níbi tí ìyàwó yín wà. Ọ̀rẹ́ tó bá máa pè lórí fídíò tó jẹ́ rẹ̀ obìnrin láti tún lè jẹ́ ọ̀rẹ́ ìyàwó ẹ̀. Mi ní kọ́ ṣe jọ ṣe wọléwọ̀de mọ̀ kí ìyàwó ẹ̀ mọ̀ pé ní time tó bá ń pè yẹn, wàá máa sọ pé ìyá máa wà lé, ó yá wá kíyà, kẹjọ kọjọ kíra wọn. Mo mọ̀ pé ìyẹn ò ní pé kẹ má ṣe ṣìnà o, ìyẹn ò ní pé bóyá ẹ lè ní pé kí ọ̀rẹ́ yín obìnrin gan tó jẹ́ girlfriend tẹ́ ń dó kó kíyàwó yín, ṣùgbọ́n á sì fi ọkàn ìyàwó yín balẹ̀, kò ní mọ̀. Wọ́n ní tí nǹkan tí ojú ò bá rí, ẹ̀gbin tí ojú ò bá rí, ọkàn kì í sí bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín, ẹ̀yin ọkùnrin kan, ẹ máa ń wùwẹ̀ ẹranko, ẹ máa ń fúnra yín dalé ara yín rú. Tó bá jẹ́ ọkùnrin tó ń ṣàgbèrè lójú méjèèjì gan, mo ti sọ fún yín pé láti ní separate phone. Tó bá wá ṣàgbèrè, ẹ má ṣàfojúdi, ẹ má fúnra yín máa pàkúta sínú ẹrù yín, kẹ máa di òkúta sínú ẹrù ayé yín. Nígbà tó bá wà nínú ilé tó ń gbé call obìnrin ọmọ ọ́fíìsì tíyàwó ẹ̀ mọ̀, ò ń gbé call obìnrin bóyá ọmọ tẹjọ lọ sí school, ò ń gbé call obìnrin bóyá nǹkan kó lè má sí lára yín láàrin yín lóòótọ́, ṣùgbọ́n orú nǹkan báyẹn máa ń fa wàhálà. Tó bá ti wà nínú ilé, try láti respect ara ẹ, láti respect ìyàwó ẹ, láti protect ara ẹ from even hypertension àti ìjà. Kó jẹ́ ọ̀rẹ́ ẹ lásán gan, o ò lẹ́tọ̀ọ́ láti gbé call yẹ obìnrin nínú ilé, tí obìnrin tí ìyàwó ẹ ò mọ̀ ń pa ẹ̀, obìnrin tó lè júwe fún ìyàwó ẹ pé ṣe ọmọ lágbájá òun ni mò ń bá sọ̀rọ̀, ṣé wàá kí tẹ̀pẹ̀tẹ̀pọ̀ pé ó wá tan video call níbi tí ìyàwó ẹ wà, ẹni obìnrin tó ń bá sọ̀rọ̀ lórí video call, obìnrin tó lọ́yàn méjì, tó bàlágà, tó dẹ̀ beautiful, ìyàwó ẹ ò dẹ̀ mọ̀, o ò ní kí wọ́n wá kíyàwó ẹ, ó dẹ̀ ń bá sọ̀rọ̀. Ṣẹ́yìn náà lè gbàrú ẹ̀? Ṣé ẹ lè gbàrú ẹ̀, ẹ̀yin wèrè ọkùnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ọkùnrin tó bá ní regard fún ìyàwó ẹ̀, ọkùnrin tó bá ní regard fún inú ilé ẹ̀, ọkùnrin tó bá fẹ́ jẹ́ kí inú ilé ẹ̀ ò dàrú, o ò gbúdọ̀ máa gbé call even ọ̀rẹ́bìnrin lójú ìyàwó ẹ̀, àfọ̀rẹ́bìnrin tí ìyàwó ẹ̀ bá mọ̀. Tó bá ń dogan, tó bá jẹ́ kó kíyàwó ẹ̀, wàá rí pé dídó ẹ̀yin méjèèjì á pẹ́, torí ìyàwó ẹ̀ náà máa ti assume pọ̀ ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ ni wọ́n. Dèpò pé bóyá wá ń gbé video call níbi tí ìyàwó ẹ̀ wà, ìyàwó ẹ̀ ò dẹ̀ mọ̀ ẹni tó ń bá sọ̀rọ̀ lórí video call, ó ṣàrí pé òun bóbìnrin sọ̀rọ̀. Ṣẹ́yìn lè gbàrú ẹ̀? Tó bá wà nínú ilé, àlè náà máa fi ń pamọ́ fún ìyàwó, àlè náà máa fi ń pamọ́ fún ìyàwó. Àlè ló máa ń mọ ìyàwó, ìyàwó ò kì í mọ àwọn àlè. So tó bá jẹ́ àlè ni, àlè ló máa mọ̀ lọ́kàn rẹ̀ pálè ní. Even tó bá introduce ẹ̀ sí ìyàwó àsọ̀rẹ́, at least ìyẹn á jẹ́ kí peace wà nílé. Bàálẹ̀ máa mọ̀ pálè lòún jẹ́, o dẹ̀ ti introduce ẹ̀ sí ìyàwó kínní, torí pé o fẹ́ bá sọ̀rọ̀ lórí video call. Bó tẹ̀ jẹ́ pé orí ọ̀pọ̀lọpọ̀ yín ò pé, kò yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ lórí video call pẹ̀lú àlè, even àtọ̀rẹ́ obìnrin gan nínú ilé ibi tí ìyàwó yín bá wà. The only time tẹ́ ẹ lè pick call obìnrin mi lójú ìyàwó yín, òun ni tẹ́ bá fẹ́ ìyàwó méjì, tí ìyàwó yín dẹ̀ mọ̀ wípé ìyàwó kejì nìyẹn tó ti bímọ, tẹ́ ti jọ wà pọ̀ àbí tẹ́ ti marry. Tó bá máa pick ẹ̀gàn, tọ́rọ̀ tó bá fẹ́ sọ bá máa wà sensitive jù, wàá sọ fún pé wàá bá sọ̀rọ̀ later. Torí àwọn ìgbà míì, ọkùnrin tó bá tó bá lé ilé á mọ bó ṣe máa ṣe déédéé láàrin àwọn ìyàwó méjì tó fẹ́. Tó bá rí i pé ìyàwó fẹ́ sọ nǹkan tó wà sensitive, ó dẹ̀ wà lọ́dọ̀ ìyálé, á dá ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu. Kò ṣe gbogbo nǹkan tí ìyálé bá ń sọ fún ìyàwó máa gbọ́, àbí nǹkan tí ìyàwó bá ń sọ fún ìyálé máa gbọ́. Kámbèlè tí pé o wá make video call nínú ilé, òun claim fún ìyàwó ẹ pé fún ọkọ ẹ pé ọ̀rẹ́ ẹ̀bìnrin ni. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Ṣó yẹ kó o lọ́rẹ̀ẹ́ obìnrin láti fi da inú ilé ẹ rú? Torí irú nǹkan báyẹn, ilé ẹ máa dàrú nígbà tó bá ti ń gbé call ọ̀rẹ́bìnrin lórí video call nínú ilé, ọ̀rẹ́bìnrin tí ìyàwó ẹ̀ ò mọ̀, á dalé ẹ̀rú. Nígbà tó bá ti ń gbé call colleague ẹ ní school tẹ́lẹ̀ tó jóbìnrin tíyàwó ẹ̀ ò mọ̀, àní tẹ́ bá ń bi tẹ́ tó yẹ kẹ́ ẹ gbọ́n dé, tẹ́ bá tiẹ̀ fẹ́ dó obìnrin.
Tó coincidentally tẹ wá lọ fẹ́ lọ gbé fídíò call, tíyàwó yín bá ti wá ní ìyá ti dé, torí ẹ̀ òun láti ní understanding pẹ̀lú àlè tó ń bá ń dóńtà. Depend bó bá ṣe gbé ilé ẹ lójú àlè. Ẹ máa àlè dídóńtà, wọ́n need special special coaching. Wọ́n need special coaching débi wípé bí àlè bá pe ìyàwó gan nínú ilé, tíyàwó bá gbé, let's assume pé àlè ni mí, mo try láti pe boyfriend mi nínú ilé, ìyàwó ẹ̀ gbé, mi ò ní drop bẹ́ẹ̀. Máa pera mi ní I'm Mrs. Ọláyínká or I'm Mrs. Rosiji or I'm Mrs. Alade. Nǹkan tẹ́ máa béèrè, nǹkan tẹ́ máa sọ fún àlè nìyẹn pé, "Can I speak with so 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 person?" Tó bá ti ń sọ̀rọ̀ lọ, the moment tó bá sọ pé I'm Mrs. Kìnìún kan, ara ìyàwó yẹn á wálẹ̀, á listen sí ẹ. Wàá dẹ̀ ló fẹ́ bá sọ, wàá dẹ̀ cook up story kan pé o fẹ́ bọ́kọ ẹ̀sọ̀. Tó bá ti dé, kó ní kó pè ẹ́. Wàá rí pé ò jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nínú ilé yẹn. O lo maturity. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín gbà tẹ́ bá pe, ẹ bá pe nọ́mbà àlè yín, tíyàwó ẹ bá gbé, ẹ gbé fóònù sílẹ̀. The moment ẹ bá ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ti dálé yẹn rú. Ẹ dẹ̀ mọ̀, ẹ̀yin obìnrin míì dẹ̀ máa ń mọ̀ọ́mọ̀ ṣe láti dànù lérú ni. Ẹ máa ń mọ̀ọ́mọ̀ ṣe ni. Obìnrin tó bá kọ́ta, tó bá jọ̀rọ̀ ẹ̀ lójú gan, kò ní jẹ́ káṣírí yẹn tú ìfù tó bá pè tí ìyàwó àlè bá gbé. So kábìlì tí ọkùnrin tẹ máa gbé call, ẹ máa ṣe fídíò call pẹ̀lú ọ̀rẹ́bìnrin tí ò tiẹ̀ ń ṣàlè nínú ilé níbi tí ìyàwó yín wà, ṣẹ́yìn lè gbarú ẹ̀ kí ìyàwó yín tan fídíò call kó ní ọ̀rẹ́kùnrin àwọn jọ lọ sí school ni o, arábíṣẹ́ àwọn ni o, òun dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ lórí fídíò call, ó dẹ̀ ignore yóò àbádọ́, dẹ̀ ń bá sọ̀rọ̀ lórí fídíò call? Number one, ẹ use drop gbogbo nǹkan tó bá ń sọ lẹ́ máa gbọ́. Tó bá lọ bá obìnrin yẹn lè má fara rẹ̀ sùn. Ní tí ẹ̀yin ò lè gbà lọ́kùnrin, kí ló dé tẹ̀ ń ṣe fóbìnrin? Kí ló dé tẹ̀ ń ṣe fóbìnrin? As a matter of fact, nǹkan tó bá ti mú ẹ wọlé ní 9 o'clock, from 9 o'clock gan, ó yẹ kó bá fóònù ẹ pé kò sí call tó máa wọnú fóònù ẹ mọ́. Kábìlì tí pé nǹkan tó bá ti mú ẹ wọnú ilé tó ò níyàwó méjì, ẹni obìnrin ìbáwò kó pè ẹ́, àfi tíyàwó ẹ bóyá family friend tó dẹ̀ lọ́kọ, tíyàwó ẹ náà dẹ̀ mọ̀ ń pa ẹ̀ pọ̀ pé single lady ń pè ẹ́ pé wá bá wọn ṣe fídíò. Ọkùnrin ìkà, ọkùnrin aláìbìkítà, ọkùnrin tó rí ẹ ti dàrú tí ò pọ́n, òun ló ń ṣerú ẹ̀. Irú àwọn ọkùnrin yẹn ò dẹ̀ lè gbarú ẹ̀ lọ́wọ́ ìyàwó wọn. Tí ẹ ò bá lè gbà, ẹ má máa fi fún, ẹ má máa fi ra obìnrin. Ẹ lè gbà kó tó ṣe nǹkan, kọ́kọ́ fi ṣírò ara ẹ pé ṣé mo lè gbarú ẹ̀? Ẹ̀jẹ̀ tó ń ràn nínú veins yín ló ń ràn nínú tóbìnrin. Nígbà tí wọ́n bá ṣáná sí mobile phone tó dẹ̀ ń ṣe fídíò call pẹ̀lú obìnrin tíyàwó ẹ̀ ò mọ̀ rí, tó wá béèrè lọ́wọ́ ẹ̀ tó ní ọmọ school, ọmọ ibiṣẹ́ ni, o respect ìyàwó yẹn, o respect ilé ẹ, o dẹ̀ ní kí ilé ẹ má dàrú. Kẹ́ lọ yọra yín ní brain, kẹ́ lọ jókòó jẹ́. Pàápàá ẹ̀yin Nigerian men, kó ṣe gbogbo yín o, bẹ́ẹ̀ yín kan tí ẹ ò lá ní obìnrin ó pọ̀ nínú yín. Ẹ lè ṣe bẹ́ẹ̀ fóbìnrin, àmọ́ tẹ́ bá ti lè máa ṣe bẹ́ẹ̀ fóbìnrin, káwọn náà máa dá padà fún yín. Ní tó bá ti mẹ́yìn náà bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ lórí fídíò, káwọn náà bá ọmọọṣẹ́ wọn lọ́kùnrin sọ̀rọ̀ lórí fídíò, kẹ́ wá wo bó ṣe ń tayàn lára, kẹ́ mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà ló jọ ń ràn nínú yín. Ìyẹn ò ń ṣe nǹkan tó fi sọ pé equality kìíní, ìyẹn ò sínú ẹ̀. Ìyẹn ni do me I do you. Tó bá ti ṣe báyìí, kó ṣe padà fún ẹ. Ìyẹn ò sí pé bàbá ga ìwọ ló fà á kí ìwọ náà rí bó ṣe ń jẹ̀yàn lára. Anyway, shabarikolo.com, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ register, àyè wà ń bẹ̀. Ẹ̀yin obìnrin, máa ṣe matchmaking fún strictly àwọn obìnrin London àti America. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ máa register ń bẹ̀. Àwọn obìnrin tó wà lọ́wọ́ mi, màá máa introduce yín sí ilé kọ̀ọ̀kan. So mo máa ṣe ẹ̀yin obìnrin London àti America, ẹ̀yin obìnrin London and America for free. Máa ṣe, máa wá date, máa ṣe matchmaking tí ẹ kàn máa call in for matchmaking ní orí show. So tí bá ti wá compile list yẹn, àwọn kan tó wà lórí Ṣàbàríkòlò, màá wá máa ẹ̀yin kẹ́ wà lórí Ṣàbàríkòlò lóbìnrin, kẹ́ máa gbọ́ show yẹn, kẹ́ lè máa wọ́n tẹ́ máa pè fún mi later. Tó dẹ́pẹ́ àwọn obìnrin yẹn find it difficult láti register síbẹ̀, mi mọ reason. Few of them ló ráyè register síbẹ̀. Àwọn míì dẹ̀ ń disturb mi, àwọn òṣè ó wà self explanatory, kò sí nǹkan tí mo lè ṣe sí. Then ìwé ilẹ̀ mi ti dé Ìbẹ̀jú Lẹ́kì, mo máa fi wọ̀n tá a bá ṣe show. Ìbẹ̀jú Lẹ́kì land is 4 million outright payment. Tó bá fẹ́ san instrumentally is 404, I mean 4.5 million. Ó dẹ̀ ní one year láti san 4.5 million. Ìbẹ̀jú Lẹ́kì, máa fi tèmi wọ̀nyí, pépà mi ti dé, máa fi wọ̀nyí ní next show. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, next show máa ṣe matchmaking strictly obìnrin London, America, Canada, France, Europe, gbogbo ẹ̀ kẹ́ pè mí so that àwọn tó wà lórí Ṣàwáríkò tó ń wá obìnrin tó bá ti pè mí lẹ́yìn, màá lè mọ bí mo ṣe máa fix yín up. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. Ìwọ ọkùnrin tí orí ẹ bá pé, tó bá ti di 9 tó ti wọlé, má gbé call obìnrin àjèjì kankan tíyàwó ẹ ò mọ̀, àfi tó bá jẹ́ family friend yín tíyàwó yẹn dẹ̀ mọ̀. Má bẹ anybody ṣe video call, is wrong, torí ìwọ náà ò lè gbàrú ẹ̀. Tẹ bá fẹ́ ṣe ṣìnà, ẹ lọ wá fóònù ṣìnà. Tẹ àfi tẹ bá ti determine pé kí lè yín dàrú. Ṣùgbọ́n tẹ bá fẹ́ kí lè yín dàrú, ẹ má máa ṣe nǹkan tó máa mú ilé yín dàrú. Kódà kó jẹ́ pé nǹkan tẹ́ ò mean, kódà jẹ́ pé nǹkan tẹ́ ẹ̀ mọwọ́ mọ ẹsẹ̀ bó bẹ́ẹ̀ bá ṣe rìn ìrìn àjò yẹn, ó máa jẹ́ kí ilé yín dàrú, torí pé obìnrin yẹn á complain, wàá dẹ̀ fẹ́ gbéná gbojú, ó dẹ̀ yẹ kó complain. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tẹ́ ń yarí pé obìnrin burú fún, ṣùgbọ́n tó jẹ́ pé ilẹ̀ ń kọ̀sẹ̀, tó yẹ pé tóbìnrin yẹn bá dákẹ́ gan, Ọlọ́run lè gbà lórí gbà lẹ́nu pé aṣọ dẹ̀ ní ẹni. Ẹ̀yin lè máa ìgbà míì ẹ máa ń fa nǹkan tóbìnrin tẹ́ máa fi trigger obìnrin, kò dẹ̀ ní lè máa sọ̀rọ̀, obìnrin ò ní lè máa sọ̀rọ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa wò ṣe fúnra wa. Ẹ jẹ́ ẹ̀yin ọkùnrin, ẹ máa ẹ ṣe bí baálé ilé kẹ́ lè ní regard. Tó bá ti wọnú ilé, kò bá jọ rẹ ọmọ yẹ àbí ìyẹ, àwọn nǹkan kan ló lè pè lórí fídíò tó ìyàwó ẹ mọ̀ bẹ́ẹ̀. Tí ìyàwó ẹ ò bá ti mọ̀ lóbìnrin, má pè lórí fídíò, má pick call ẹ̀ nínú ilé, má ṣe wúrúwúrú. Tó bá ring gan, tó bá yẹ pé ọ̀kíní ni, tó bá ti mọ̀ pé ó ní ṣe ni ẹ, má fi fóònù síbi tí ìyàwó ẹ máa ti, má mú fóònù yẹn ṣe wọlé, torí see no evil, hear no evil. Nǹkan téèyàn ò bá rí kò kí ẹ̀gbin ẹ̀ òkè èèyàn kí ronú ẹ̀gbin lórí ẹ̀. Ẹ jọ mi ní kẹ́ má dóbò ń ta ọ̀, mi dẹ̀ ní kẹ́ má yàn àlè, ṣùgbọ́n ẹ fọgbọ́n ṣe. Ire o, ó dàbọ̀.